Wàsíù! Wàsíù, ṣí gẹ̀ẹ́tì ẹ̀ fún mi. Ṣí gẹ̀ẹ́tì fún mi.
Wàsíù bá mi. Káàárọ̀. Ẹ káàárọ̀ ma.
Pẹ̀lẹ́, báwo ni? Káàárọ̀, ó máa yẹ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni, mo ní tètè wá ṣe.
Mo fẹ́ sáré dé bus park, mo fẹ́ sẹ́ni kankan sí ìyá mi ní Ìsì Èkìtì, ṣùgbọ́n mi ò ní pẹ́.
Morning, Ejide. How are you?
I don't know what happened, sir.
What do you mean you don't know what happened?
So, can you relax? Yeah. Yeah, take it, take it. Ọmọ yìí, ọwọ́ yìí. Turn like that. Okay. Hello. We stay here waiting. At that side. What is that your name again?
Yejide.
Ejide, calm down. Oh yeah, I'm a forensic pathologist here. Let them know we don't have all day. Ó sọ pé aago 9 ló máa ń débi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Right? Okay, kí ni relationship ẹ pẹ̀lú olóògbé?
Ọkọ ọ̀gá mi ni wọ́n sir.
Ọkọ ọ̀gá ẹ̀. Thank you. Ṣé ibi ló ń gbé ni àbọ̀ máa wá máa ń lọ?
Mo máa ń wá, mo máa ń lọ.
Relax. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fún wa. Oníbi tá a ti rí òkú olóògbé yẹn ni wọn náà ti rí láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sir.
Relax. Okay? Ejide, relax. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa tẹ́lẹ̀, ó ní o ti rí màdámù ẹ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí tèmi dé, àwọn sáré jáde, wọ́n lọ síbi kan, ó rí wọn. Ó rí wọn sá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló kó ṣe Victor?
Ẹ káàárọ̀, madam. Wish you. See, you cannot touch anything there. No, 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 no.
Yíjídé, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ló fi rò pé orúkọ tó bá fi sọ fún mi lélẹ̀? Victor kéékèèké ó yányányán. Ó ní kí n lé ọmọbìnrin ilé mi ní mi ò gbọ́, mi ò gbọ́. Àfìgbà tó pa mí lọ́kọ́.
Madam, kí ni reason tí ọkọ yín fi insist pé kẹ́ lé ọmọdé yín lọ?
Mi ò mọ̀, mi ò mọ̀. Ó kọjá sọ bí kí n lè lọ, ó wò fẹ́ rí, kó ṣáà tiẹ̀ fẹ́ rí ni, kó fẹ́ rí ni. Uncle Lérè, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé kì í ṣe báyìí.
Kí ló ń bínú fún?
Àárín èmi àti wọn ló jọ wà.
Ó wà lára ẹ̀ méjì.
Nǹkan yẹn gangan ló máa gbé mi délé.
Ah, ẹ má ti lọ, ẹ má jẹun kẹ́ tó lọ, mo promise yín. Ẹ má worry, ẹ má jẹun. Jíjídé, Jíjídé ò pẹ́ o.
Bẹ́ẹ̀ ni, mi ò tètè rọ́kadà ni mà.
Well, gbé ẹrù ọwọ́ ẹ lẹ̀ sí kitchen kó tètè máa lọlé. O ò ṣáà lè bá mi ro sẹ̀mó mọ́ nítorí time ti lọ.
Ah, no, ẹ jẹ́ kí n sáré rò mọ́.
Ṣọmọ time jà? 8:30 máa ti lù.
Mi ò ní pẹ́ mọ́.
Wàá rò.
Bẹ́ẹ̀.
Máa lọ, mò ń bọ̀ ń gbà yẹn. Mo ń bọ̀.
Dear, please, I beg you in the name of God. Just make sure that girl wash her two hands before she touch anything in that kitchen, okay?
Yes, sir. At first, I thought it was a sexual relationship gone wrong. Not until ìgbà tí Uncle Lérè rán mi létí pé bí Victor ṣe ṣe fún last maid wá nìyẹn.
That name again?
Victor.
No, the other name.
Oh, Uncle Lérè àbúrò ọkọ mi ni wọ́n. So after that, mo kàn conclude pé ó dà pé Victor ò tiẹ̀ fẹ́ máa rí maid kankan sójú ni. Bó kí ni mo fẹ́ ṣe? Ẹ́ working class woman ní mi tí bá lọ bí iṣẹ́ látàárọ̀. Máa ṣe gbogbo wàhálà yẹn, máa tún kó sí traffic tí bá ń bọ̀, ṣé máa tún wá délé, máa tún máa kó sí kitchen, máa ṣe kókó dọ́dọ̀ ni. Kí ni mo fẹ́ ṣe?
Calm down. Ǹjẹ́ ó nígbà àkọ́kọ́ tí ọkọ yín ever sọ fún yín pé àwọn fẹ́ kẹ́ ní house help?
I know, but àwọn housemates ò easy àti get mọ̀ báyìí. Gbogbo àwọn ọmọ Kòtónú tó máa ń gbangba kan, gbogbo wọn ló ti padà lọ ìlú wọn. Àtìgbà tí wọ́n ti gbé pẹ́ẹ́lí díẹ̀ báyìí lọ sí fi náírà ṣàkó, wọn ò fẹ́ ṣiṣẹ́ ń bímọ, so has been difficult.
That's not the excuse. I'm sure they are not the only one out there doing this job. Sweetheart, I don't want that lady continue touching my things in this house. I'm not comfortable. Mi ò mọ reason tó jẹ́ pé irú ọmọ báyẹn tó ti bàlágà ló máa gbà as house help nínú ilé in the first place. And a lot of women will be how they bothered being replaced by a house help. Yeah. That's the fact.
Being replaced?
Yeah.
Ah, no, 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 no. Èmi ò tiẹ̀ ronú lọ sí gbogbo bẹ́ẹ̀ because I trust my husband. Mo trust ẹ dákú ni. And moreover, èmi náà wà very, very careful. Bẹ́ẹ̀gì.
Ìyẹn fún ẹni rasta sọ pé ìyẹn ò ní kọ́kùnrin má ṣe kó má cheat.
No, èmi ò sọ yẹn. But èmi trust ọkọ mi.
Mo kọ́kọ́ mi ò lè cheat. Èmi náà dẹ̀ ti wà very careful. Ọmọ yẹn during the days ló ń bá ṣiṣẹ́, ó dẹ̀ lọ lé, ó lọ sùn lálẹ́. So what else do I need? No see any issue now. Eh?
Whatever you say, I don't care. Yeah. Just make sure you send that girl out of this house. I'm not comfortable with it. This is my first time seeing housemaid come and keep nails. Very dirty thing. She's too, honestly, she's too dull for my liking. I'll tell you the truth.
Babe, me understand. So the problem now is about her nails, as in you have issues with her nails. Is that what you're trying to say? No, kò yé mi. Ṣé nails ni problem ẹ̀ báyìí? Nails tó wà lọ́wọ́ ẹ̀ ni problem tó ní báyìí.
Yeah.
Huh?
Please, please, send that girl away out of this house. I don't like seeing her around me. Please.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé mi. Àtìgbà tó ọmọ yìí ti ń bá wa ṣiṣẹ́, you never had any problem with her.
Now I do. Now I do. I'm having problem with her.
He says it every time. Every time ló máa ń sọ pé kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ah! Victor! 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 Ah!
Okay. It's okay.
Ah! Victor!
Hello. Okay, tó bá ti ṣe tán bẹ́ẹ̀ máa bọ̀ nbí.
CJ today.
Yes, sir.
I have a feeling there's something you're not telling us.
Like what, sir?
Maybe you realized Mr. Olamide felt guilty and decided to no longer cheat on his wife with you.
No. No.
Are you sure?
Yes, sir.
But I need proof pé ìwọ àti ọkọ madam and date.
No, sir. I wasn't having any sexual relationship with him. Although he asked me out countless times. Stop it now! Kí ló ṣẹlẹ̀?
Jọ nítorí tó kò fún mi ṣe lẹ́ẹ̀kan. Tó bá fún mi ṣe lẹ́ẹ̀kan báyìí, mi ò ní béèrè fojú kejì ìyá mi jọ torí Ọlọ́run. I love you.
Ẹ̀ẹ̀kan ọwọ́ kọ̀ọ̀kan.
People dey farabalẹ̀.
Ẹ ṣe èrè ni. Ọmọ ìrírí yìí burú ni, ṣé ó gbá lórí yín bí drọ́gbà ni? Ẹ ṣe èrè ni, ṣé mo jọ gentle girl lójú yín ni? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ mi ṣe lẹ fẹ́ òbí PSG. Tó bá tún fọkàn, tó bá tún bá mi try nǹkan tẹ́ bá mi try, máa gún yín pa nìyẹn kan rádaràda.
Ṣé o gbà lórí bí drug? That's just
Yéjídé,
Yes, sir.
kí ló dé tó sọ nǹkan kan fún màdámù ẹ? Ọ̀rọ̀ tó ṣàlàyé fún ẹ, kí ló tó sọ?
Ṣé bí torí pé mi ò fẹ́ dá lé wọn rú ni? He tried severally to make us copulate, but I refused.
Was he ever aggressive in his inappropriate sexual gesture? I mean, towards you?
Not exactly. Except for just this one time that I was having a shower after a very tiring day at the market.
Look at you. Ó ti lè bẹ̀rù jù.
Ah,
Mo sọ fún ẹ, mo ní kó fọkàn ẹ balẹ̀ pé everything máa work out well.
Tó mi sọ pé
Nǹkan kan tí mi ò kàn wá wẹ̀ ní ti stuff yẹn tó ṣiṣẹ́ so quickly like that.
ó sú èmi náà. Èmi gan mọ̀ kó máa fast bẹ́ẹ̀ yẹn o. Ah, ó surprise èmi gan. It was so fast.
I thought it would happen when he finally makes that trip.
Oh my God. Ọlọ́run ló sọ pé ó sọ fún mi kí n tètè kúrò nílé o. If not, ọwọ́ ọlọ́pàá mi bá wà báyìí.
Ká máa dúpẹ́ pé a kò sọ́wọ́ ọlọ́pàá.
Ah, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé everything turned out right. Eh?
Kò ń ṣe Ọlọ́run nìkan la máa dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ ìfẹ́ náà. Torí Ọlọ́run àti ìfẹ́ ló ń sọ fún mi pé ṣe báyìí, ṣe báyìí, tó bá ṣe báyìí, gbogbo ẹ̀ máa work out well.
That's true.
It's all right. From our observation, the shaving stick wasn't a murder weapon. Apart from being strangled, Mr. Victor Olabitan was infected with Minamata disease, a form of poisoning with organic mercurial compound, characterized by lesion of central nervous system.
Wow. Wow. Are you saying he was poisoned and then strangled?
Yes.
Oh.
Minamata disease is from mercury. And mercury is used on substantial scale in numerous industries, such as the manufacture of chemicals, paints, and various household items, pesticide and fungicide.
So probably what he ate could have been a right poison.
Probably.
No, no, no. It was early in the morning. I'm not sure we would have eaten something by that time. It was too early.
It could have been his coffee.
Possibly. Possibly. But the last time he ingested anything through his mouth was around 6 p.m. yesterday.
I'm not aware that kind of poison takes that long to kill.
Some do. And sometimes the volume determines. I tell you. The kind of poisoning we found inside the subject often brings progressive weakening of the muscles, loss of visions, eventual paralysis, and in some cases, coma or death. But in his case, we only noticed weakness of muscles before he was eventually strangled.
Okay.
But we are still making further research to detect the type that was used.
Something still doesn't add up. If she decided to poison him, why would she still come back and strangle him?
Maybe she grew impatient.
But how does that kind of a lady strangle that kind of a man? Or do you think the strangler is not even the poisoner? Or maybe she had help.
Yes, it is possible. Like you said earlier, mercury poisoning weakens. If the lady we have is a strangler, she is aware he took the poison.
So if that is the case, why would she come back to the house?
That's it. That's it. Probably so we can conclude it's not her. Logically, she wouldn't come back.
Or maybe she isn't our killer.
Wait, say that again.
Or maybe she isn't our killer. Think about it. Let's think about it.
Màá wá dáràn báyìí. Ṣé torí wípé wọn ò nífẹ̀ẹ́ mi ni mo ṣe máa wá pa wọ́n ni? Èmi kọ́ ni mo pa Mr. Ọlábìntán sá, èmi kọ́.
Ta ló ṣe oúnjẹ tí wọ́n jẹ lálẹ́ àná?
Èmi ló máa jẹ́ sà.
Yejide, I am a very patient man, but mo máa ń like kéèyàn dáhùn ìbéèrè tí máa béèrè.
Exactly and correctly. Ta ló ṣe oúnjẹ tí Mr. Ọlábìntàn jẹ lálẹ́ àná?
Èmi ni.
Good. Torí kí n tó wọlé wá bẹ́ẹ̀ bí báyẹn sìn, àwọn forensic pathologist wa sọ fún mi pé food poisoning ló pa Mr. Ọlábìntàn.
Food poisoning. Food poisoning. Food poisoning. But èmi nìkan kọ́ ni mo ní access sí oúnjẹ ọ̀gá. Ìyàwó wọn náà ní access sí. Besides, ìyàwó wọn gangan ló ní motive láti pa wọ́n.
Please, say that again.
Ìyàwó wọn gangan ló ní motive láti pa wọ́n.
How do you mean?
Will you come over to the house? Or you prefer me to come over to your end? Come over to the house now. You can't imagine what I'm going through. Like, I'm so in the mood and I need you so bad. Wo máa wá bí kan rán Yéjídé lọ́jọ́. I'm waiting for you, má pẹ́ o. I'm waiting. Má pẹ́ o. Yéjídé! Yéjídé! Ọmọ ìka mi lóhùn. Yéjídé! Yéjídé! Ibo lọmọ ìwà? Yéjídé! Ah! So ibi báyìí ló wà. Mo lè ń pariwo orúkọ ẹ láti ẹ̀kọ́ òde lè dá mi lóhùn.
Mi ò gbọ́ mi, mo gbọ́.
Ó gbọ́. Kò sí wàhálà. Sórí àbọ̀ abálọ̀ rẹ̀ ṣùgbọ́n. Ó máa bá mi lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tó ń gbé ní GRA, ó rántí ẹ̀.
Oh, okay, Aunty Fọlá.
Ẹ̀hẹ́n. Wàá bá mi lọ sọ́dọ̀ ẹ̀ ǹsìn. Ó ní ọ̀kankan tó máa mú fún ẹ tó máa bá mi mú wá. Èmi náà máa pè é sí pé ó ń bọ̀.
Ṣé kí n lọ later ni àbí fẹ́ kí n lọ sìn mà?
Bye bye. Kó lọ bye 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 bye.
Okay.
Bye bye ni mo máa lọ.
Mo ti ń lọ mọ́.
I'm at the gate. All right.
Wàsíù! Ṣígẹ̀tì. Though I'm not exactly proud of having extramarital affair with my brother-in-law. But Victor was no saint either. He slept with every woman he met through me, including my godmother. Victor used to hit me over irrelevant things.
Down, come.
Ah, my phone.
Oh yes, your phone.
Why did you answer my call?
I didn't pick your call.
You did. Okay, hold on.
I did not answer your call. Phone yẹn dún, mo dẹ̀ ní kí bẹ́ẹ̀ mú wá lọ yọjú fúnra yẹn. I did not answer your call. Ah, maybe some other woman did. Èmi ò mọ, èmi ò answer call yẹn.
Hey, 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 don't walk out on me. I'm still talking to you. Yeah, and I've told you several times. Don't do that when I'm talking to you.
Ó dẹ̀ má bínú.
Sorry for yourself. Huh. Why are you lying, for God's sake? The last time one of my clients, ó ń jẹ́ kó yé mi pé obìnrin ló gbé call mi. That was around 7:30. Mo dẹ̀ ti wà nígbà yẹn. Kí ló wọ́n parọ́ fún, for God's sake?
A ní mi ò pick call lẹ, fóònù ẹ wà bí báyìí sìn. Ó rí mo ní kí n bẹ́ẹ̀. Oh, because you didn't take your phone along with you into the bathroom today. Ló wá lè fi dá problem sí mi lọ́rùn. Ó rí ìrìn bí mo dẹ̀ bẹ́ẹ̀ mú pé òkè kí n bẹ́ẹ̀ mo dẹ̀ rí pé owó náà ti ń bọ̀. Mo dẹ̀ mú fóònù ẹ lé ẹ lọ́wọ́. Why would I pick your call? Ah!
Then if you know you didn't, can you swear on the father's grave that you did not?
Are you serious? What are you saying? Give me my swear. Swear over one stupid phone call like that. Give me my swear.
Did you just say stupid phone call?
Is it not, no, just because you're stupid. Ṣé kò wá stupid ni? Fóònù ẹ dún, mo dẹ̀ bẹ́ẹ̀ mú. Ó dẹ̀ sọ kí n máa swear. Ó fọ́ fọ́. Mo pé bàbá ti pa mí. Bàbá ti bẹ̀rẹ̀. Yéé mo fọ́. Ẹ gbà mí o. Wọ́n mi ò ní bá wèrè. Yéé wọ́n mi ò ní gbà mí. Wọ́n máa pa mí. Wọ́n máa pa mí. Yéé wọ́n mi ò ní gbọ́ ẹ̀ nìyà. Ọ̀la àbọ̀ yìí ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí o. Yéé yéé.
Stupid girl! Don't ever in your life touch my phone, okay? Or the fool.
Hey.
You killed your husband so you can have the chance to maybe or perhaps marry his brother.
No, I swear I did no such thing. I did not kill my husband. Please believe me. But truth be told, Lere is far better than man Victor ever was to me. Kí ló dé tó fi ń wò mí bẹ́ẹ̀? Mo dẹ̀ ń wò mí dẹ̀ ń pọ̀ mi la, kí ló fẹ́ fà? Wá bá mi dé zip mi jọ, my appointment is for 10. Mi ò rí ṣe fúnra mi. Dídé kó wá dá máa ṣé mi náà lówó bẹ́yìn? Ẹ gbà mí. Àárín fíìmà tí wàá wọ̀ báyìí o, òun wò mí pọnnu la. Ayé mi o. Ṣé mi náà bá mi dé kíní jọ? Má ṣe mí léṣe o. Mi ò like mi, kí ló mi? A ti ṣeré gan. Stop ẹ̀, mi ò like ẹ. Mi ò like ẹ.
Tell me you don't like it.
Má pariwo.
No, no.
Má pariwo.
Tell me.
Mi ò like ẹ. Tẹ́mi kò di bá wọlé, mi ò like ẹ.
Tell me you don't like it.
Kí ni? Wọ́n gbọ́ lọ́jọ́. Ewu take you die.
Ẹ̀rù ṣe máa bà mí.
Tí
Ṣé mi máa báyọ̀ nídìí nǹkan ẹ̀ ní?
Indigo! Ó ṣàfihàn rán mi lẹ́yìn fàyà. O ti get me, you know I like you.
Ọ̀nà mo ní ẹ̀fà ẹ̀ wá.
Àjọ máa lọ bẹ́ẹ̀ ni, kó tá à ń ṣe yìí, kó tá à ń ṣe yìí.
I don't like you. I don't like you. I don't like you.
Ètè mi ti bá mi. Ah, lérè ti pa mí dànù. Oh my God.
Mi ò mọ nǹkan tó ń ṣe.
Mo ní appointment tí ẹ lọ́jọ́.
Sorry, madam. Please stand. We'll have to search the house again.
What are you looking for?
We'll let you know when it is found.
You tell us, is there something you hope we never found?
Is there? Come on, man.
Yes. Madam.
Found something.
Let me see. Call the lab. Madam, content inú kìíní ṣe seasoning ní iyọ̀ àbí nǹkan tó ń lò ní kitchen?
Or something for your own.
No, ẹ ní láti dáhùn. Wọ́n á sọ fún wa laboratory wa. But please, you have to come with us. The water, please. Hand me the water.
All right then.
Oh, Yorùbá ìṣá.
Ṣé ó fọ́nì gan ni?
Fíìmù wọn fọ́ ni.
Ah, baby, inú mi dùn pé ẹ tètè délé ni o. Àfi bẹ́ẹ̀ ni pé mo máa gba visa kí n tó rojú yín.
Ah, àdúpẹ́ fọlọ́run, ọ̀rọ̀ yẹn lọ bí a ṣe fẹ́ kó lọ náà ni. Ẹjọ́ yẹn tètè parí.
Ẹ̀yà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So we're good.
At least ẹ ti rójú tó ẹ̀ náà.
Àti rójú tó yẹ, Ọlọ́run ṣeun. Àwọn Yorùbá ní orí yeye ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Ọmọbìnrin ọba kan lọ jìyà ìmọ̀dí ni. A kàn lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn pẹ̀lú bó ṣe fáìn tó yẹn lórí pé léṣù ṣọmọ ọ̀dọ̀ ń bì kan. Ó tiẹ̀ tó máa lọ fún lẹ́wọ̀n gbére yẹn ni ò ní dáa at all.
Ah, àti ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ́ a dúpẹ́ pé ọmọ ọlọ́mọ ò lọ sẹ́wọ̀n gbére. Bẹ́ẹ̀ wo lẹ tún sọ? Fine bíi ti báwo? Ṣé ẹ wá fine tó èmi ni? Àbí case tẹ́ ń ṣe lọ́wọ́ ni?
Obìnrin wo ṣé lè fáìn tó ẹ?
Ṣé ẹni tẹ́ ń sọ lélẹ̀?
Yeah.
Linda lélẹ́yìí náà. Linda Okereke.
No. Yéjídé lórúkọ ẹ, ọmọ Yorùbá ni.
Baby, ojú mi ò máa tàn mí jẹ náà. Linda lẹni yìí ń jẹ́ ẹ̀gbọ́n bí Ageli. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni.
No, no, Yéjídé ni sẹ́ẹ̀.
Òun náà ni ẹ̀gbọ́n Obiageli ọ̀rẹ́ mi. Baby, she's Linda. Oh. Ah, inú mi ṣá. But ṣé o fi wípé lè máa ti ṣojú ikú tó dábẹ́òkúta báyìí?
At all. Ibi sábẹ́òkúta ò ju 6 hours lọ náà.
Ṣé o mọ time ṣá?
Ṣé wà? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń travel ní irú time yìí lójú ẹ̀ ni? Besides, ṣẹ́jú ìlú máa fi dábẹ́òkúta. Bẹ́ẹ̀ wálé máa gbé mi ní park now, so in no time máa dánwò.
Mo mọ̀. Báwo dábẹ́òkúta rí náà? Besides, tí Linda bá kọ̀, kí ló fẹ́ kí n sọ fún?
Ṣé ọmọ bá mi dì ẹ́ ṣá? Kí ló dé now? Ah ah.
Kí ló ṣẹlẹ̀? Ah.
Ó bàjẹ́ o. Ṣé gbọ́n mi náà ló ń larúkọ mọ́ lórí bẹ́ẹ̀ yẹn?
Ọ̀gá, Parkway, ọdún mélòó gan ló gbà lọ́wọ́ mi?
Mùmú.
Àwọn tó jù mí náà nílé yín, àwọn ló ń bá wí. Kò kì í ṣe mi.
Ṣé àdìde dìde kó wá bá mi kó ẹrù ọ̀rọ̀ bọ̀?
Èmi mo ráyè.
Jẹ́ mọ̀ pé táyà ti jò ṣá. Àbírú sí ìjágànjà báyìí lọ́lọ́. Olórí burúkú máa rẹ̀ wọn mẹkáníìkì kẹ́ wọ́n ti gbé jáàkì mi. Fẹ̀sùn ọmọ ìṣe ń ṣe jágànjàgàn báyìí torí ọjọ́ òun.
Kí tún ni?
Jẹ́ ìfọ́n olórí burúkú mẹkáníìkì mo gbé mọ́tò là fún jẹ́ ìfọ́n ti já jáàkì mi lẹ̀.
Kí lè sọ tí yóò dùn lẹ́nu yín náà? Báwo lẹ ṣe máa gbé mọ́tò jáde tí ò ní ní jack?
Gbogbo ń wà nílẹ̀ yéé ń ṣe ń nira tó ti yé yín ẹ ní sùúrù máa rán ẹgbẹ́ mi máa yá mi ní jáàkì. Èmi kàkà mo yá àlẹ́ fẹ́ táyà kí lè tó ẹ̀yàn máa ẹ̀fún mi ní 30 minutes máa ti ń kọjá báyìí á yá mi ní jáàkì.
Ẹ dẹ̀ ní pé ẹ ní ká charger.
Ẹ wo bí ẹ̀yin náà látẹnu mọ́, mo ti sọ bí ẹ̀mẹ́ta pé kò ní ṣá, ṣé mo ní fóònù lọ́wọ́ yìí máa má di káṣájà mọ́ra kiri.
By this time of the night.
Ká lè lé ẹ lè bá mu. Irú kí lè báyìí lálẹ́ ìfẹ́ sẹ́yìn báyìí. Àbẹ̀rẹ̀ kan fẹ́ ṣe wá láàánú ni ọ. Ẹni jáàkì, ṣé ẹni jáàkì, ẹni sájà, ṣé ẹni jáàkì, ẹ fẹ́ yá wọn jáàkì.
Ẹ ṣé gan sir, Ọlọ́run á tún ti yín náà ṣe o.
Kò tọ́pẹ́.
Thank you, thank you so much. Tí kò bá ṣọpẹ́lọpẹ́ yín, bóun mi bá ṣe kúrò ń bẹ̀ yẹn lóru yìí. Ẹ ṣé sir. Jẹ́ ń lọ kan lọ kan gate fáwọn ọlọ́dẹ.
All right, all right. Take your time.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o. Níbo làwọn ọlọ́dẹ yìí wá gbà lọ báyìí? Ah,
Àwọn eléèké wọ́n kàn máa ń dẹmọ ni tó bá ti fọn fèrè káàkiri, tó bá ti wo time báyìí, wọ́n lọ lé wọn ni wọ́n lọ sùn. Nǹkan tó wá fọ́nì jù ni pé wọ́n stupid pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, because tí emergency bá lọ wà, bóyá ẹnìkan fẹ́ bímọ lóru tó ní láti rush out of the street, báwo náà fẹ́ yẹ káwọn èèyàn jáde? Ìgbà tẹ́ bá ti gate tẹ́ ẹ̀ sí bẹ̀, tẹ́ ti lọ sùn.
mi ìmọ̀ pé yìí náà sọ bẹ́ẹ̀ o. Àwọn tó yẹ kó máa dáàbò bò wá táwọn gan ń sùn tọkọ̀, Ọlọ́run ló ṣàǹṣọ́ wa nílùú yìí. Ọlọ́run á kúkú kó wa yọ.
Ẹ bọ́ èmi fi pé kẹ́ pé boyfriend yín yẹn lẹ́ẹ̀kan sí i.
I just did. It's not just connecting.
Oh. Oh yeah. Ẹ pẹ̀lẹ́.
Thank you. Please, is there a motel around here?
Actually, I'm not familiar with this area, but I'm sure we can find something.
Ẹ jẹ́ try, ẹ jọ̀ọ́. Ah, ṣe ti rẹ̀ mí. Ẹ ṣé gan sir, ọpẹ́lọpẹ́ yín. Bàbá oní táxi yẹn, ó wà láwọn tó bá dé mi jẹ́. Ah!
Ó kàn sùn sílẹ̀ mẹ́yìn. Ó kó oríṣiríṣi oògùn síwájú, ó fẹ́ máa lò láì jẹ́ pé ó mọ nǹkan tó ṣe é gangan.
Ó dàbí ẹni pé malaria ló ń ṣe mí.
Ó dàbí ẹni pé.
Ah, ọbẹ̀ angele, ó dàbí ẹni wípé wo, ó dàbí ẹni pé girl yìí ṣì ń fi òpó ọmọdé lòun. Ọmọdé ló ṣì ń pera ẹ̀ àbí? Anyway, ò ní kó bá mi.
Sister mi, I have a confession to make.
Confession.
Hello, Yejide.
I don't understand what I'm doing here when you already have your killers.
Oh, you don't? Do you know who Babajide Aluko is?
No.
What about Linda Okereke? That's quite strange. Because somebody close confirmed that she graduated from the same school your late sister Obiageli Okereke went.
Well, I don't understand what you're talking about.
Linda Okereke, when are you going to stop playing? Her name is Shewa Adekunle Gold. My wife. And after hearing her story, Detective Ojoade and I concluded that you must have heard Kemi and Larry talking about poisoning Victor.
We need is put this stuff in his soup and await news of his demise from Turkey when he leaves for Energy Summit in 3 weeks. Victor is very stupid for laying hands on you. A woman I love to death. The only woman that cheerfully gives that confidence, which allows me to snore every night. I love you to death.
I love you.
Because Kemi was surprised when we showed her the poison which she thought she had disposed. After pouring some in the soup that evening, hoping he would travel to Turkey and die there. So, you used the opportunity to add sedative to your boss's drink in order to come that same night to strangle her husband while she slept and unresponsive to her husband's grasp for hair. And now he feebly fight for his dear life.
On that fateful night, Victor and three of his friends were supposed to be the good Samaritans to rescue my sister Obiageli from harm. Babajide, Victor, and two of their friends raped my sister from the anus and gave her hepatitis F. The disease which eventually killed her. Just because she trusted a man she thought is responsible.
But how did you not find them when you have never met them before?
Babajide pretended to be a nice guy. He showed her his pictures and that of his friends on Instagram. Just because he wanted her to know how traveled he was. And that was how I was able to find him out and the other perpetrators. Though it took me time, but Obiageli was worth every second of it. She was worth it.
So, what did you do to the others?
What I did to others. Of course, what needed to be done. What's left of Babajide lies at the bottom of Ogun River as we speak. You all know what happens to Victor. And for Seun Abegunde, I finished him bit by bit. Because Obiageli does not deserve to die.